Ikú.
Oúnjẹ.
Nítorí ọ̀rọ̀ ọmọkùnrin kan tó ń rìn káàkiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo ṣe wà o, tó ń dààmú káàkiri, tó ní òun wáṣìírí ayé, ó ríro ní.
Ṣé Goriola ló sọ?
Goriola.
Ikú kọ̀ yìí lọ́rọ̀ tiẹ̀. Bí àwọn bá ní òun jẹ́ ikú kọ̀ yìí kan báyìí, èmi kú ní tí mo ń jẹ lọ́wọ́ ni. Sọ̀rọ̀ ọ̀rọ̀ tiẹ̀ dá mi dá àrùn. Mo ṣe yọ̀nù lórí ọ̀rọ̀ tiẹ̀. Sórí Goriola tó ń jẹ́ yẹn yóò padà gorí ikú wọ́n fẹ́mi àti ẹlẹ́.
Irọ́ ló fi pa ikú.
Wò kẹ́kọ̀ọ́ wọlé. Ìyàwó ìdájọ́ lẹ̀ kó sókè. Ìwọ yé mi rí.
Kò sí nǹkan tó lè dùn àrídá tá a lè ríra wa. Ikú mo rí ọ.
Èmi.
Ọ̀họ́. Mo rí
ẹ. Ikú mà ní. Ikú tí pọmọdé, tí pa àgbàlagbà, tí pa oníṣègùn, tí pa babaláwo, tí pa àfáà, tí pa pásítọ̀. Ọ̀rẹ́ mi.
Ikú lóòótọ́ lóòótọ́ ìwọ ló máa pa gbogbo ìṣẹ̀dá tó ń mí àtẹ̀yàn àtẹranko tó ń mí lórí ilẹ̀, ìwọ ló máa pa. Àmọ́ ikú ló ti gbàgbé ni bí wọ́n lọ bá pa gbogbo ọ̀tọ̀ ìwọ náà kú. Ìwé mímọ́ méjèèjì ó fìdí ẹ̀ múlẹ̀ yékéyéké wípé tí ikú bá pa gbogbo èèyàn tó ikú fúnra ẹ̀ gangan òun náà kú.
Ǹlẹ́.
Tó má dẹ́rù kú bá mi o.
Òpìtàn mọ̀ràn. Pásítọ̀ tó mọ Bíbélì tó mọ Kùránì. Níwọ̀. Ọgbọ́n ní pẹ́ kó tó rán ni. Wèrè pẹ́ kó tó rán yàn. Sọ̀rọ̀ rẹ̀. Ọ̀gbẹ̀rì tó sígbà odùwò ni tí ò kú. Kò mọ̀ kọ́nà ọ̀nà míì wà tó dùn fi jẹun yá.
Kò sí, kò sí, ikú máa